Daddy, bí mo ṣe rí fídíò àtàlùkì àmọ́ wọn ti send ẹ̀ sí mi. Wọ́n ṣe mọ́ pàrọ̀ fún ọ. Ṣé bí mo ṣe dàgbà tó yìí, ṣé nǹkan tó lè mọ́ gbé mi lájà o? Tí nǹkan kan mi ò bá dẹ́rù bà o, tí lókùn mi yìí tí ò fẹ́ kí ẹ, tí stasọ mi kò fẹ́ kí ẹ, irun ọmú mi tọ́jọ́ tó lọ́lá rẹ̀mí Àṣàkẹ́ kò yẹ kó mọ̀ bọ́ lẹ́rù. Ìwọ́n sọ bẹ́ẹ̀ pé mistake ní kill your daddy, àbọ̀ mọ́mọ́ pa wọ́n.
Mo mọ̀ ókè, ṣé ìlú ìmọ̀ gbogbo máa fún ìyá yín lọ́rùn ni?
Tí n bá gbá ọ ní etí.
Self defence ló ń pè é.
Ah, well play, well play. Bóyá kó dọ́dọ̀ àwọn ọlọ́pàá kó lọ sọ fún wọn pé self defence ni. Ẹ̀yìn torí tí ń bẹnu ọkàn mi gangan gangan ni pé mo fẹ́ send ẹ̀ sáwọn ọlọ́pàá ni. Ẹ̀yìn wọ́n wà pọ̀
Ẹ jọ̀ọ́, ẹ má send ẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa fún yín lẹ́yìn tí tẹ́ bá fẹ́, má sọ fún anybody, stay silent forever, ẹ jọ̀ọ́. Ẹni tí tẹ́ bá fẹ́.
Corruption tiẹ̀ ti wáyé tì ní sàn.
Ṣe bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ fẹ́ salary increment? Ẹ má worry, máa sọ fún mummy kan bá yín increase salary.
Èyí ló kókó kókó sí finish dànù jáde. Èyí tí wọ́n máa ń sọ rèé o, èyí tí wọ́n máa ń sọ rèé o, ibi tó bá ti rẹ̀ pa.